Ataki roundabout. This is the rescue team. Congratulations, congratulations, congratulations. Ògbómọ̀ṣọ́, kú oríire o. Àwọn military ló ń lọ yìí. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you, thank you, thank you, thank you, thank you.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Gbogbo ọmọ tí wọ́n jí kó nípìnlẹ̀ Ọ̀yọ́ níjọ́sí, agbọ́pẹ́ ní gbogbo wọn ti sẹ́rí padà wá sílé. Ọba mímọ́ lọ́pẹ́ tọ́ sí, òun la darí gbogbo ọpẹ́ kọ. Ṣùgbọ́n dá mi lójú pé dídí àwọn ọmọ ọ̀hún kò lè dùn máwọn kan nínú. Òdodo ni, ẹ gbà bẹ́ẹ̀. Àwa gbàlù à ń jó ní tiwa. Àwọn karambani tí ń dáná ogun lábẹ́nú ni ó bẹ̀rẹ̀ sí ní bínú. Kí ló fẹ́ kan rú wa? Àdúrà tiwa ti gbà lórí àwọn ọmọ tí wọ́n jí kó lọ. Bólúwa bá ti dáni láre, èmi lèèyàn tó ń bínú sí? Ká máa jó, ká máa yọ̀ lókù. Kò sí ní tó níbẹ̀rẹ̀ tí kì í pin. Àfọlọ́ Olódùmarè nìkan ni ó mọ wà títí láé. Adúpẹ́ iṣu atẹnumọ́rọ̀ wa ò súná kó béèrú lọ. Àṣẹ ni ọba gbádìí aláròká, òun ló gbé wàhálà. Àṣebíná bá ń jóni lábẹ́, èèyàn gbọ́dọ̀ dákẹ́ ariwo. Ariwo ẹnìkan ò lè dàbí tó gún èèyàn. Gbógún èèyàn bá ń ké, ẹni gba ènìyàn bá ń pariwo sí létí, bí ọ̀bá wo bẹ̀yọ́ gbà sọ lẹ́nu ni. Àṣebí pariwo jáde nígbà míì, a máa túni sílẹ̀ nínú ìgbèkùn. Àṣebóníwá ti ń ké, bẹ́lẹ́yìn ti ń ké, báriwo wá ti ń sọ àwọn ajínigbé ló ń sọ àwọn ìjọba. Wọ́n fi tipátipá rẹ̀ wá lẹ́kún, wọ́n pe wèrè lọ́kọ ìyàwó kí wọ́n lè jẹ́ wọ́n rìn lójú ọ̀nà. Tìpátì kúùkù ní ṣòkòtò fi ń wọ̀dí òkú o. Lọ́pẹ́lọpẹ́ gbogbo ẹni tí wọ́n máriwo bọ́nú láì dákẹ́. Àṣà àwọn gbé pẹ́pẹ́yẹ, ó sì jẹran ọ̀hún. Kí ni wọ́n fẹ́ẹ́ fi pẹ́pẹ́yẹ ṣe? Ọgbẹ́yẹlé níta gbangba, ọjẹran èèwọ̀ lókè. Gbogbo akéwì, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n dáná ẹjọ́ yá àwọn ìjọba òṣèlú níjọ́sí, tọ́jẹ́ pé láti gbọ̀ ọ̀hún gbogbo wákọ̀ a ò sinmi ariwo lórí wọn. Ajínigbé ò ní gbé wa lọ́mọ, a ò ní dẹni àwátì. Gbogbo ọlọ́pàá, gbogbo ẹ̀yin ọ̀tẹlẹ̀múyẹ́, gbogbo ọdẹ ìbílẹ̀ ni mò ń kí káríkárí. Gbogbo ológun orílẹ̀-èdè wa, mo kí yín kú iṣẹ́ takuntakun. Mo kí yín, mo tún kí yín, mo tún ṣe gbòòsà mẹ́fà. Gbogbo ará ìlú tí wọ́n fàdúrà jagun ní gbangba ní kọ̀rọ̀, ẹ má ṣe sinmi àdúrà po, torí pé bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Mo kí gbogbo mùsùlùmí òdodo kárí ilé kárí oko. Gbogbo onígbàgbọ́ ni mò ń kí àti gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀. Mo wá kí Sunday Igboho ṣà ọmọ Adéyẹmọ. Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Iná gorí ilé fẹjú, bàbá Dámilọ́lá alọ́sọmọdìgbàbọ́ lọ́wọ́ ojo, ọkùnrin jìnnìjìnnì tí ń bara rẹ̀ lẹ́rù. Ìgbòho ṣà, mo kí ọ kú iṣẹ́ takuntakun pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ ìrù ẹkùn pátápátá. Ẹ kú iṣẹ́, ẹ sì kú àjàyè ogun. Ráńkà dédé yín rèé, mo ṣe sàmọ́ sáńgúdù. Ààrẹ wa Aṣíwájú Bọ́lá Tinubu, bàbá, ẹ ṣeun ṣeun. Gbogbo ẹni bí ẹni, èèyàn bí èèyàn tólúwa lò láti gba àwọn ọmọ ọ̀hún wálé, mo kí gbogbo yín o. Gbogbo ládéládé tí wọ́n ń sojú ọmọ Yorùbá lódodo, ẹ kú akínṣe. Àmọ́ gbogbo àwọn òbílẹ̀jẹ́ tí wọ́n ń dáná ọ̀tẹ̀ lábẹ́nú, tọmọtọmọ wọn, wọn ò ní jèrè. Ààrẹ Bọ́lá Tinubu, ẹ dákun, ẹ jọ̀ọ́. Gbogbo olówó ọlọ́rọ̀, gbogbo àwọn èèyàn torí sẹ́gi ọ̀là fún láwùjọ ni mò ń ké sí. Gbogbo àwọn èèyàn tí wọ́n jí gbé, àtọ̀gá àtàwọn ọmọlé ìwé, ẹ bá wa so mọ́ni gbàgbé fún wọn, ẹ dá wọn lọ́lá. Bẹ́ẹ̀ bá kọ́lé láńlá fún wọn, kò léèwọ̀, ẹ fi pa wọn lójú ẹkún mọ́ ni. Kò sóhun tó burú bẹ́ẹ̀ bá fáwọn ọmọ ọ̀hún ní scholarship lórílẹ̀‐èdè. Àtolùkọ́ àtàwọn ọmọ, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú oríire. Lọ́lá adániwáyé, ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́. Ajá tó relé ẹkùn tó sì bọ̀, ṣé kò yẹ ká kí ikú ewu ni? Ọ̀rọ̀ ẹkú kọ́ lọ̀rọ̀ yìí mọ́, ọpẹ́ ni ẹ máa dá fún wáìdù lókè. Gbogbo ẹni tí ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, a ò ní bọ́ sọ́wọ́ agbénipa. Ọmọ wa ò ní sí rìn, àwa náà ò sì ní rámáyé. Ewu nílé, ewu lóko, adániwáyé ọmọ sáláàbò wa nínú ewu. Ẹni aburú ọkàn tí ọkàn wá kò ní kẹni bẹ́ẹ̀, ẹ sàmí ẹ̀. Ọlálẹ́kọ̀ọ́ ní kò yí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yán bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n mọ́ tilé tó kó àsìwólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì má jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan àràmọ́ra bọ́ lọ́jẹ́jìgbó mẹ́kùn.